Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ní Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni kí a máa kọ́ bí wọ́n ṣe kó ẹnu wa ní ìjánu. Tí Ọlọ́run bá ṣe oore fún wa, ká máa kọ́ láti máa pa ẹnu wa dé. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá sọ fún pé à, ara lé ni o, I get promotion ni o, I graduate from school ni, a ra mọ́tò tuntun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kì í ṣe gbogbo wọn o, but ọ̀pọ̀lọpọ̀ wọn, inú wọn ò dùn sí achievement anybody. Torí àwọn fúnra wọn, wọ́n fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sáwọn. So they are so envious and jealous of any little achievement tí èèyàn bá ṣe. Ìgbà míì tá a bá dẹ̀ sọ nǹkan báyìí fún wọn, wọ́n máa ń believe pé èèyàn ń brag ni àbí èèyàn ń show off. Torí ìdí èyí, tí Ọlọ́run bá ṣe oore ńlá fún wa, ẹ jẹ́ máa ká kọ́ bí a ṣe máa máa gbẹ́nu wa dákẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló sikùn délẹ̀, a kò mọ èyí tí inú run nínú gbogbo wọn. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lórùn. Then let God make that noise for you. Èèyàn ò ní láti wà boastful. Èèyàn ò ní láti look down on anybody. Kí èèyàn kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀ pé ó ṣe é. Let God announce you. Kì í ṣe gbogbo ìgbà la máa máa sọ fún àwọn èèyàn pé à, nǹkan báyìí ṣẹlẹ̀ sí wa. Oh, we are happy in our marriage. Àwọn ọmọ wa wọ́n ti graduate. All my children are doctors, they are engineers, they are lawyers. Because ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ó jẹ́ pé àwọn ọmọ wọn, wọ́n sì ń gbàdúrà lé wọn lórí. They might feel jealous. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Kì í ṣe pé wọ́n, àwọn míì ò ní wish èèyàn bad o. But a lot of people, they wish you bad because they are not happy people themselves. And a gbọ́ rí kí Jeff Bezos kó wá sórí TV rí, or Bill Gates kó ní à, "I made 200 million this year," or Jay-Z, or gbogbo àwọn olówó yẹn. A kàn máa ń kà nínú newspaper ni, a kà gbọ́ ní news pé ah, Jeff Bezos, he made like 200 million this year. But wọ́n ní wá silently ló ń build ara wọn up. Àgbá òfìfo nígbà míì ló máa ń dún worowóró. A lot of money, paper money, wọ́n ń pariwo, coins ló máa ń pariwo. So when you come and so flashy and so boastful, kò necessary ngbà míì. Let God announce it to people. Then when people see you, sometimes they will know pé ọlá wà lára eléyìí. Kì í ṣe gbogbo wa ká máa ń pariwo pé àwa ṣe lè ìwé lè ṣẹlẹ̀ sí wa. And ká má dàbí parrot. Parrot talks a lot of time. Ayé kò tán, wọ́n máa ń sọ̀rọ̀ gan, but they cannot fly. Let us be like eagle. They don't talk much, but they can touch the sky. So kí Ọlọ́run kó kọ́ gbogbo àmọ́ ṣe o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Peace out, ire o.